Kí gbogbo ògo kí ó máa jẹ́ ti Jésù Kristi, ẹni tí ó tún fún èmi àti ẹ̀yin ní àǹfààní láti lè tún jọ pàdé fún ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tòní. Ẹ̀kọ́ wa tí à ń bá bọ̀ náà ni à ń tẹ̀síwájú nínú rẹ̀ lónìí. Ẹ̀kọ́ tí a pè ní nítorí kí a lè padà sọ́hùn, torí kí a bá lè padà sí ayérayé, torí kí a bá lè padà sí ọ̀dọ̀ Kristi Jésù. Ẹ̀kọ́ ìkẹjọ òun ni ẹ̀kọ́ tòní. Ohun tí a ó sì gbé yẹ̀wò nínú ẹ̀kọ́ ìkẹjọ yìí, òun náà ni mo pè ní àwọn àǹfààní tí ó wà nínú ìgbàlà. Àwọn àǹfààní tí ó wà nínú ìgbàlà. Nínú ẹ̀kọ́ ìkeje, òun ni a ti ṣe àgbéyẹ̀wò àwọn tí a pè àti àwọn tí a yàn. Ohun tí a tẹnumọ́ jù nínú ẹ̀kọ́ ìjẹjọ fún ìgbé ayé àwọn ẹni tí a yàn, òun ni wípé àwọn ẹni tí a yàn ti gba ìgbàlà ní tòótọ́. Ìgbàlà ní tòótọ́ tí àwọn tí ó gbọ́ ìpè àkọ́kọ́, ìpè ẹ wá sọ́dọ̀ mi, ìgbàlà tòótọ́ tí wọ́n gbà yìí ló sọ wọ́n di ẹni tí a yàn. Torí náà ní òní yìí, òun ni a ó fi mú àkòrí tí mo pè ní àǹfààní tí ó ń bẹ nínú ìgbàlà la ó fi mú wá. Kí ló rọ̀ mọ́ ìgbàlà gan? Kí ló dé tí ọ̀rọ̀ ìgbàlà fi jẹ́ dandan fún gbogbo ọmọ Ọlọ́run tí ó bá ní àǹfààní láti lè padà sí ìjọba Ọlọ́run? Ẹ gbọ́ eléyìí gbogbo ènìyàn. Ìgbàlà dàbí kọ́kọ́rọ́. Ìgbàlà, ẹ jẹ́ kí kú sọ báyìí pé ìgbàlà ní kọ́kọ́rọ́ láti lè ṣí ilẹ̀kùn ayérayé fún ọmọ Ọlọ́run kankan tí ó bá fẹ́ padà dé ọ̀dọ̀ Ọlọ́run. Ọmọ Ọlọ́run tí ó bá padà sọ́run, ìgbàlà ní kọ́kọ́rọ́ eléyìí tí yóò ṣí ilẹ̀kùn ayérayé fúnru Kìrìsìtẹ́nì bẹ́ẹ̀. Ẹ bákan náà tó jẹ́ sọ báyìí, bóyá ẹ fẹ́ lọ sí òkè òkun, ẹ fẹ́ lọ ìlú ọba, ohun kan ṣoṣo tó lè mú kó ṣeé ṣe fún yín ni pé àfi kẹ́ ẹ rí ìwé ìrìnnà gbà. Béèyàn ò bá ti rí ìwé ìrìnnà gbà sí orílẹ̀-èdè téèyàn fẹ́ lọ, bóyá ẹ fẹ́ lọ sí Amẹ́ríkà tàbí ẹ fẹ́ lọ sí UK, tí wọ́n bá ti fún yín ní ìwé ìrìnnà, kò ṣeé ṣe, ẹ lè lọ. Bí ọ̀rọ̀ nípa àti padà sọ́hùn ṣe rí rèé, Kìrìsìtẹ́nì tí yóò bá padà sọ́hùn, tí yóò bá padà dé ìjọba ayérayé, irúfẹ́ Kìrìsìtẹ́nì bẹ́ẹ̀ gbọ́dọ̀ ní ìgbàlà. Ìgbàlà tí a sì ń sọ yìí, ibì kan ṣoṣo láti lè rí. Bẹ́ẹ̀ ni, ibì kan ṣoṣo láti lè rí. Ẹnìkan ṣoṣo ló ní ìgbàlà yìí lọ́wọ́ tó lè fún wa ní ìgbàlà náà. Ẹni tó ní ìgbàlà yìí lọ́wọ́ náà ni Jésù Kristi. A lè rí ń bòmí, a lè rí ń bòmí, a lè rí ń bòmí. So, ọ̀rọ̀ náà wípé kò sí gbàlà lọ́dọ̀ ẹlòmíì, kò sí gbàlà lọ́dọ̀ ẹlòmíì. Nítorí inú orúkọ Jésù Kristi òun ni a ti ṣe àṣeparí iṣẹ́ ìgbàlà. Ẹni tí ó mọ̀ọ́mọ̀ fi ẹ̀mí ara rẹ̀ lélẹ̀ fún ìran ènìyàn ká bàa lè di ẹni ìgbàlà láti pàṣẹ ẹ̀jẹ̀ iyebíye rẹ̀. Torí náà, láti lè di ẹni tó ní ojúlówó ìgbàlà tòótọ́, àfi ká dé ọ̀dọ̀ Jésù, àfi ká dé ọ̀dọ̀ Jésù. Ẹ wá jẹ́ á wo àǹfààní tí ó wà nínú ìgbàlà, àwọn àǹfààní tó so mọ́, àwọn àǹfààní tó rọ̀ mọ́, àwọn àǹfààní tó ń bẹ nínú ìgbàlà tó sọ ìgbàlà tó sọ di kò ṣeé mọ́nì fún gbogbo Kìrìsìtẹ́nì tí yóò bá ní àǹfààní láti lè padà sọ́run. One, àkọ́kọ́, ìdáríjì ẹ̀ṣẹ̀ ń bẹ nínú ìgbàlà. Ìdáríjì ẹ̀ṣẹ̀ ń bẹ nínú ìgbàlà. Ẹ mọ̀ pé ayé kan la ti ń gbé bọ̀ kó tó di pé a pàdé Jésù. Àwọn ayé tí ò wu Ọlọ́run. Ìdí tí Jésù gan fi wá rè láti gbà wá, láti ṣàánú wa, káwa náà lè bá a dé ìjọba Ọlọ́run. A wá dé ọ̀dọ̀ Jésù báyìí.
Kété tí a bá ti fi ayé wa fún Jésù tó ti gbà wá là, ihun tí ó kọ́kọ́ ṣe ni wípé yóò wá dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jìn wá. Iṣẹ́ tí ìgbàlà ṣe rí number one, ìdáríjì ẹ̀ṣẹ̀ ó ń bẹ nínú ìgbàlà. Ìwé Ìṣe Àwọn Àpọ́stù orí 10 ẹsẹ̀ 43, ó wípé ó ní gbogbo àwọn wòlíì jẹ́rìí sí pé nípa orúkọ rẹ̀ ni ẹnikẹ́ni tí ó bá gbà gbọ́ yóò rí ìmúkúrò ẹ̀ṣẹ̀ gbà. Ó ní gbogbo àwọn wòlíì, Jésù ní gbogbo àwọn wòlíì jẹ́rìí sí pé nípa orúkọ Jésù ní ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́ yóò rí ìmúkúrò ẹ̀ṣẹ̀ gbà. Kété tí a bá ti di ẹni ìgbàlà, Jésù Kristi yóò wá dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jìn wá, yóò wá mú ẹ̀ṣẹ̀ wa, yóò mú kúrò. Acts 10:43. Ìkejì, iṣẹ́ tí ìgbàlà tó ń ṣe. Ìgbàlà sọ ní di ọmọ Ọlọ́run. Ìgbàlà mú kí èèyàn ó di ọmọ Ọlọ́run. Ọ̀tá Ọlọ́run la jẹ́ tẹ́lẹ̀. Ẹni tí ò tí ì fàyè rẹ̀ fún Kristi Jésù jẹ́ ọ̀tá Ọlọ́run. Ìgbé ayé ìgbà kan tá a gbé tẹ́lẹ̀, tá a ti gbé sẹ́yìn kó tó di wípé a rí orí ọ̀fẹ́ ìgbàlà ìgbà, a gbé ohun gbogbo nínú ẹran ara. Ṣùgbọ́n ní ìsìn a ti di ẹni ìgbàlà. Ìgbàlà ẹ ti wá sọ wá di ọmọ Ọlọ́run. Tẹ́lẹ̀, àìsí ẹbí Ọlọ́run àti ẹ̀bá Ọlọ́run tán, bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ní ìsìn yìí, ìgbàlà ẹ sọ wá di ọmọ. Àgbègbè ayé ẹrú bíi ti ìgbà kan mọ́. Ìgbàlà nínú Jésù yìí ó sọ wá di ọmọ Ọlọ́run. Ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 12, John 1:12, ó wí pé ṣùgbọ́n iye àwọn tí ó gbà á, àwọn ni ó fi agbára fún láti di ọmọ Ọlọ́run, àní àwọn náà tí ó gba orúkọ rẹ̀ gbọ́. Iye àwọn tó gba Jésù, àwọn ẹni Jésù wá fi agbára fún láti lè di ọmọ Ọlọ́run. So kò ṣeé ṣe láti di ọmọ Ọlọ́run tá a bá kọ́kọ́ ní ojúlówó ìgbàlà. Oore ọ̀fẹ́ ló jẹ́ fún àwa Kìrìsìtẹ́nì pé Jésù wá láti gbà wá, ó mú ìgbàlà wá, ó mú wá fún wa. Hallelujah o. Bí ìwọ náà bá wá ní àǹfààní láti bá iṣẹ́ ìránṣẹ́ ìpàdé tó o tí ì ní ìgbàlà yìí, tó o tí ì ní ojúlówó ìgbàlà yìí, àfi kó o wá gba ìgbàlà yìí ń yo kí Jésù ó lè bá a sọ ọ́ di ọmọ Ọlọ́run. John 1:12. Ìkẹta, ìgbàlà mú àlàáfíà ti inú àti ayọ̀ ti ọkàn wá. Ìgbàlà mú àlàáfíà ti inú àti ayọ̀ ti ọkàn wá. Ní kété tí a bá fi ayé wa fún Jésù, tí ìgbàlà bá dé, a wà ní àlàáfíà ti inú àti ayọ̀ ti ọkàn. Ọkàn ẹlẹ́ṣẹ̀ wúwo, ọkàn ẹlẹ́ṣẹ̀ wúwo, ìbànújẹ́ tó ní agbára ń bẹ lọ́kàn ẹlẹ́ṣẹ̀. Ọkàn ẹlẹ́ṣẹ̀ ò ní àlàáfíà. Ṣùgbọ́n ní kété tí oore ọ̀fẹ́ ìgbàlà yìí bá ti dé, tí a ti gba ìgbàlà yìí, ohun tí yóò ṣẹlẹ̀ sí wa náà ni wípé ìgbàlà yóò mú àlàáfíà ti inú, yóò mú wá fún wa, yóò tún wá fún wa ní ayọ̀ ọkàn. Orin yẹn wípé ayọ̀ ìgbàlà fún ọkàn mi, mo ní Jésù, ọkàn mi sì balẹ̀. Ayọ̀ ayọ̀ ìgbàlà lèyí, ìgbàlà yìí ga, mo ní Jésù lọ́ba. Ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 27, John 14:27, ó wípé àlàáfíà ni mo fi sílẹ̀ fún yín, àlàáfíà mi ni mo fi fún yín, kì í ṣe gẹ́gẹ́ bí ayé tí fi fún ni ni èmi ṣe fi fún yín. Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú, ẹ má sì jẹ́ kí ó wárìrì. Àlàáfíà yẹn ti dé nígbà tí a ti gba ìgbàlà yìí. Jésù wá fún wa ní ayọ̀ tinú, fún wa ní ayọ̀ tinú, ó fún wa ní àlàáfíà, àlàáfíà tinú. Ọkàn wa ò wúwo mọ́. Ayọ̀ yẹn ti dé báyìí, ayọ̀ tá à ní tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tí oore ọ̀fẹ́ yẹn dé, ayọ̀ yẹn wá dé. John 14:27. Ìkẹrin, ìgbàlà ń fúnni ní ìyè.
Ìgbàlà ń fúnni ní, sorry, ìgbàlà ń fúnni ní ìgbé ayé tuntun. Ìgbàlà ń fúnni ní ìgbé ayé tuntun. Ayé tá à ń gbé tẹ́lẹ̀ ọ̀dà, ṣùgbọ́n ní kété tí ìgbàlà dé, ìgbàlà ẹ̀ wá fún wa ní ìgbé ayé ọ̀tun. Ìgbàlà ẹ̀ fún wa ní ìgbé ayé ọ̀tun. Ẹnikẹ́ni tí ó gba ìgbàlà di ẹ̀dá tuntun. Ó kúrò nínú ìwà àtijọ́, ìwà rẹ̀ àtijọ́. Ẹnikẹ́ni tí mo fi sọ fún wa níjẹjọ rè, ohun tí ó sọ wá di ẹni tí a yàn ní ká ní ìgbàlà, ká ní ojúlówó ìgbàlà. Kì í ṣe ọ̀rọ̀ ìgbàlà àfẹnuni rárá, ojúlówó ìgbàlà tó ti inú ọkàn tòótọ́ wá. Ní kété tí a bá ti wá di ẹni ìgbàlà, a jẹ́ wípé ìgbàlà yóò sọ wá di ẹni tó wá di ẹ̀dá tuntun, á wà máa gbé ìgbé ayé ọ̀tun. Ìwé Kọ̀ríńtì kejì orí 5 ẹsẹ̀ 17, 2 Corinthians 5:17. Ó wípé nítorí náà, bí ẹnikẹ́ni bá wà nù Kristi, ó di ẹ̀dá tuntun, ohun àtijọ́ ti kọjá lọ, kíyèsí, wọ́n di tuntun. Ìgbé ayé ìgbà kan yẹn ti kọjá. Ohun tí ó fi ọ́ hàn gẹ́gẹ́ bí ẹni tó ní ojúlówó ìgbàlà, tí ó fi hàn gẹ́gẹ́ bí ẹni tó ti ní ìgbàlà ni wípé o ò ní padà sínú ìgbé ayé ìgbà kan, torí pé ìgbé ayé ìgbà kan ti lọ. Ó bẹ̀rẹ̀ sí ní gbé ìgbé ayé ọ̀tun, ó bẹ̀rẹ̀ sí ní gbé ìgbé ayé tó wu Ọlọ́run, ó bẹ̀rẹ̀ sí ní gbé ìgbé ayé tó wu Ọlọ́run. Alámùtàkìtì ní ọkọ̀ tó bá Jésù pàdé, ó ò ní mú àmútàkìtì mọ́. Alágbèrè ní ọkọ̀ tó bá Jésù pàdé, ó ti fi gbogbo ẹ̀ lẹ̀. Oore ọ̀fẹ́ ti gbà, ìgbàlà ti dé, ìgbàlà ti dé. Ẹ̀ṣẹ̀ gbọ́dọ̀ tán, ẹ̀ṣẹ̀ gbọ́dọ̀ dópin. Hallelujah o. Ìkarùn-ún, ìgbàlà fúnni ní ìṣíjìbò ẹ̀mẹ́mẹ́mọ́. Gbunduku ni ẹlẹ́ṣẹ̀ wà, ìgbé ayé gbunduku lẹlẹ́ṣẹ̀ ń gbé. Kò sóhunkóhun tí ó darí ẹlẹ́ṣẹ̀ wá sọ́dọ̀ Olúwa, kò sí ohunkóhun tí ó kọ́ ẹlẹ́ṣẹ̀ ní ọ̀nà Ọlọ́run. Ṣùgbọ́n ní kété tí ẹlẹ́ṣẹ̀ bá gba Jésù, tí ìgbàlà bá dé, oh hallelujah! Èyí ni àwọn tí a wà ní ìrírí rẹ̀ fún gbogbo àwọn ọmọ Ọlọ́run tí a gba ìgbàlà ní tòótọ́. Àwọn ìrírí tá a ní tí ìgbàlà mú wá rí. Mo wí pé ìgbàlà ó wà fún wa ní ìsíjìbò ẹ̀mí mímọ́. Ṣe tí ìgbàlà ń ṣe. Ìgbàlà tòótọ́ mú kí ènìyàn gba ẹ̀mí mímọ́ fún agbára ìrìn àjò tẹ̀mí àti tara. Ìwé ìṣe àwọn àpòstélì orí 1 ẹsẹ̀ 8, ó wí pé ṣùgbọ́n ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín. Ẹ ó sì máa ṣe ẹlẹ́rìí mi ní Jerúsálẹ́mù àti ní gbogbo Jùdíà àti ní Samaria àti títí dé òpin ilẹ̀ ayé. Iṣẹ́ tí ìgbàlà ń ṣe nù. Tá a bá tí ì ní ojúlówó ìgbàlà, ẹ̀mí mímọ́ yìí ò ní wá. A lè máa lọ ṣọ́ọ̀ṣì, a ní ní ìrírí ìsíjìbò ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ yìí ò sì ní máa bá wa gbé gẹ́gẹ́ bí Jésù Olùgbàlà ti ṣe ìlérí rẹ̀. Àfi ká ní ojúlówó ìgbàlà. Ẹlẹ́ẹ̀kẹfà, ìgbàlà fúnni ní ìrètí ayérayé fún ìyè àìnípẹ̀kun. Ìgbàlà fúnni ní ìrètí ayérayé fún ìyè àìnípẹ̀kun. Bí a tiẹ̀ ti gba ìgbàlà yìí, ìgbàlà tó jẹ́ ojúlówó yìí, bí a tiẹ̀ ti gbà á, ohun tí yóò wá ṣe fún wa ni pé yóò wá fún wa ní ìrètí ayérayé, yóò fún wa ní ìrètí ayérayé fún ìyè àìnípẹ̀kun, yóò mọ fọkàn wa balẹ̀. Ọ̀rọ̀ nípa àti padà sọ́hùn kò wá ní jẹ́ nípa bóyá mọ́. Ẹ̀mí mímọ́ inú wa tọ́mọ̀ wípé lóòótọ́ ni a ti gba ojúlówó ìgbàlà yìí, yóò mọ fi wá lọ́kàn balẹ̀ wípé àwa náà wà lára àwọn kándídéètì tí Ọlọ́run yóò mú sínú ìjọba rẹ̀. Ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16, John 3:16, nítorí Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa, pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Ìgbàlà ó ń fúnni ní ìrètí ayérayé, ó ń fúnni ní ìrètí ayérayé fún ìyè tí kò ní ìpẹ̀kun. Ẹlẹ́ẹ̀keje, ìgbàlà tòótọ́ nínú Jésù ó múni dé ọ̀dọ̀ bàbá. Ìgbàlà tòótọ́ nínú Jésù ó mú wa dé ọ̀dọ̀ bàbá, ìyẹn ni pé ó mú wa dé ọ̀dọ̀ Ọlọ́run. Mo wí pé ìgbàlà tòótọ́ ni ó lè múni dé ọ̀dọ̀ Jésù. Ẹni tí kò ní ìgbàlà tòótọ́ kò lè dé ọ̀dọ̀ Jésù. Ẹni tí kò sì dé ọ̀dọ̀ Jésù kò lè dé ìjọba Ọlọ́run. Praise the Lord. Mo sọ fún wa ní ìbẹ̀rẹ̀ ẹ̀kọ́ tòní wípé Jésù Kristi nìkan ló ní ìgbàlà yìí lọ́wọ́. Ọ̀dọ̀ rẹ̀ la lè lọ láti lọ gba ìgbàlà. Lẹ́yìn Jésù kò tún sí ẹnikẹ́ni tí ìgbàlà ń bẹ lọ́wọ́ ẹ̀ mọ́. Ẹ ọwá lè sọ wípé ẹ̀sìn mi náà dáa, ẹ̀sìn mi náà dáa, ẹ̀sìn mi náà lè fún mi ní ìgbàlà. Ẹ̀sìn rí ò lè fún ọ ní ìgbàlà. Jésù Kristi nìkan ṣoṣo ló ní agbára rẹ̀. Òun ló fi ẹ̀mí ara rẹ̀ àti ẹ̀jẹ̀ rẹ̀ mú ìgbàlà yìí wá. Ìgbàlà yìí ò sí lọ́dọ̀ ẹlòmíì. Ìgbàlà yìí ni ó jẹ́ ká rí Ọlọ́run. A sì lè rí Ọlọ́run láì jẹ́ pé a rí ìgbàlà. Jésù lákọ̀ọ́kọ́ rí tí ó fún wa ní ìgbàlà. Lẹ́yìn ìgbà tí a bá rí Jésù, tí Jésù ti fún wa ní ìgbàlà, Jésù yìí wá ni yóò mú wa dé ọ̀dọ̀ Ọlọ́run, yóò fi wá gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tòótọ́. Eléyìí ní ojúlówó ìgbàlà. Torí náà, bá a bá ti ní ìgbàlà, a lè ní Jésù. Bá a bá sì ti ní Jésù, a lè padà rí Ọlọ́run. Kí ni ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 6 sọ? John 14:6. Jésù wí fún un pé, èmi ní ọ̀nà àti òtítọ́ àti ìyè. Kò sí ẹnikẹ́ni tí ó lè wá sọ́dọ̀ Bàbá bí kò sí nípa mi, bí kò ṣe nípasẹ̀ mi. Ń yo. Kò sí ẹnikẹ́ni tó lè rí Ọlọ́run, ò lè dé ìjọba Ọlọ́run, ò lè lo ayérayé, ò lè padà sọ́run tó o bá kọ́kọ́ lọ gba ìgbàlà lọ́dọ̀ Jésù. Níbi tí mo dé yìí, ó ní a ti ṣe àgbéyẹ̀wò àwọn gbólóhùn ọ̀rọ̀ Ọlọ́run kan tí ò ṣeé yẹ̀ ẹ́ lẹ̀. Mo pè ní àkíyèsí nínú ẹ̀kọ́ yìí. Àkíyèsí nínú ẹ̀kọ́ yìí, a fẹ́ gbé ìgbé ayé ọkùnrin kan wò. Ẹni tí ọ̀pọ̀ àwọn tí wọ́n ń lọ ṣọ́ọ̀ṣì lónìí jọ, tí wọ́n fi ayé wọn jọ. Ẹni tí ọ̀pọ̀ nínú àwọn tí à ń rí ilé ìjọsìn lónìí tí wọ́n fi ayé wọn jọ. Àwọn tí à ń rí bí ọ̀gọ̀rọ̀ tí a rò pé wọ́n ń tẹ̀lé Jésù lẹ́yìn wọ́ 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 wọ́. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run orí ìjọ tí a gbójú wo ọ̀kan tèrò lọ ṣúà, tá a wo apá ọ̀tún tèrò lọ, a wo àlàáfíà èrò lọ, a tó bojú wẹ̀yìn èrò tó lọ, tínú wa wá ń dùn. Olúwa ò ṣe o. Lórí àwọn wo ni Olúwa ti ṣe o? Ṣé lórí àwọn ọ̀gọ̀rọ̀ tá à ń wò? Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run lọ́kùnrin lóbìnrin, kẹ́ ẹ tó gbé òṣùbà káre fún Ọlọ́run tó mú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá, ǹjẹ́ ẹ ti fi ẹ̀mí ṣe ìwádìí? Mélòó lẹni ìgbàlà nú àwọn èèyàn yìí? N tó lè mú wa dúpẹ́ pé èrò pọ̀ ṣọ́ọ̀ṣì lónìí ni wípé àwa náà mọ̀ pé bí wọ́n bá ṣe pọ̀ tó ní owó ṣe wọlé. Olúwa ṣeun fún yàn. Ṣùgbọ́n bó ṣe pé wa tó pa wá lẹ́rìn yìí, bó ṣe pé wa tó mú ayọ̀ wá fún wa yìí, ṣé bẹ́ẹ̀ ni ayé àwọn tó wá yìí ló ṣe pé Ọlọ́run? Mo wá wí pé kì í ṣe gbogbo àwọn tí wọ́n lọ sílé ìjọsìn lónìí ni wọ́n ti di ẹni ìgbàlà ní tòótọ́. Kì í ṣe gbogbo àwọn tá à ń rí nílé ìjọsìn lónìí òun ni wọ́n ti di ẹni ìgbàlà ní tòótọ́. Iṣẹ́ ìsìn ò lè fún wọn ní gbàlà. Jésù Kristi ní fúnni ní gbàlà. Ọ̀dọ̀ Jésù láti gba ìgbàlà tòótọ́. Ẹ̀yin òṣìṣẹ́ nínú ìjọ Kristi, ǹjẹ́ ẹ ti ní ìrírí ìgbàlà tòótọ́?
Ṣé ẹ ti ní ìrírí ìgbàlà tòótọ́? Ìrírí ìgbàlà tòótọ́ máa ń gba ẹ̀ṣẹ̀ sọnù ni. Ìrírí ìgbàlà tòótọ́ máa ń gba ẹ̀ṣẹ̀ sọnù. Ọ̀pọ̀ ìjọ ní agbo àwọn ẹgbẹ́ akọrin ní ìwà ìbàjẹ́, ìwà ẹ̀ṣẹ̀ ló ti gbilẹ̀. Àwọn wọ̀nyí sì ní àwọn ń yin Ọlọ́run, wọ́n ní àwọn ń kọ orin ẹ̀mí. Ọ̀nà méjì ni ìmísí ti lè wá. Ọ̀nà méjì ni ìmísí ti lè wá. Ìmísí ẹ̀mí ń bẹ tí ẹ̀mí mímọ́ mú wá, ìmísí ara wà, ìmísí ara ó ń bẹ. Wípé o ti di Kìrìsìtẹ́nì tó padà sẹ́yìn tó sì wà ní church. O lè ti tọwọ́ bẹ̀sẹ̀ lọ́jọ́ Sátọ̀dé kó o sì wà church níjọ́ Sunday, kò ní kọ́ ọmọ kọrin, ẹ̀bùn yóò sì wà ń bẹ́ẹ̀. Hallelujah! Ìmísí tara wọn wà, ọkọ̀ bó ti ń kọ́ bí ìgbà àtẹ̀yìnwá. Ṣùgbọ́n kí ni òpin orin rẹ? Kí ni yóò jẹ́ òpin orin rẹ? Ẹ̀yin oníwàásù gbogbo, ẹ̀sùn wọn bí. Ìgbàlà lè má dájú lọ́wọ́ yín kẹ́ ẹ tó gba sí Olúwa. Ẹ̀bùn yẹn ń bẹ nú ara yín, ẹ̀bùn yẹn sì wà. Ẹ mọ̀ pé ẹ lọ ilé ẹ̀kọ́, ẹ lè kàwé, kò ní ní ẹ má ka Bíbélì bẹ́ẹ̀ bá sí Bíbélì. Bí ọ̀pọ̀ àwọn tí wọ́n jẹ́ olùkọ́ nípa tara ní bá délé ìwé, wọ́n sì textbook, wọ́n dẹ̀ kó àwọn ọmọ school. Bẹ́ẹ̀ ni bó ṣe rí fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n fo ìgbàlà kọjá kí wọ́n tó gba ìsìn Olúwa nù. Ẹ̀bùn yẹn ń bẹ ń bẹ, kò ní ní ẹ mọ̀ sí Bíbélì, kò ní ní ẹ mọ̀ rí ọ̀rọ̀ sọ. Ṣùgbọ́n kí ni tí ó jẹ́ òpin ìwàásù yìí? Dòdò lójú ẹja. Tí ìgbàlà bá ti bọ́ sọnù, ohun gbogbo ti bọ́ sọnù mọ́ni lọ́wọ́. Sáà bí ìgbàlà bá ti bọ́ sọnù mọ́ni lọ́wọ́ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ìpè ti sọnù, ìpè ti sọnù. Ó ní mo fi mú wá nínú ẹ̀kọ́ tòní wípé ìgbàlà yìí pọn dandan. Ìgbàlà yóò ṣe kí ni? Ó pọn dandan. Iye oyún tí ìránṣẹ́ Ọlọ́run mi ti ṣẹ́ fún ọmọ ìjọ kò ṣeé kà. Kò sọ pé kó di ọjọ́ Sunday kí wọ́n mọ̀ rí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Kò sọ wípé kó di àkókò ìsọjí kí àwọn èèyàn mọ̀ ṣubú lábẹ́ ẹsẹ̀ ìránṣẹ́ wọn. Ṣùgbọ́n kí ni yóò jẹ́ òpin ìpè wọn? Kí ni yóò jẹ́ òpin iṣẹ́ ìránṣẹ́ wọn? Káì! Mo wípé ìgbé ayé Júdásì fi ìdí ohun tí mò ń sọ yìí ó fi múlẹ̀ ní kedere. Júdásì, ẹni tí ó rí oore ọ̀fẹ́ ìkìlọ̀ gbà ní ìgbà márùn ọ̀tọ̀ọ̀tọ̀. Ìgbà márùn ni Jésù kìlọ̀ fún Júdásì. Praise the Lord. Sẹ́rí Júdásì kàn mọ̀ọ́mọ̀ ṣègbè fúnra ẹni. Júdásì kàn mọ̀ọ́mọ̀ ṣègbè, ó kàn mọ̀ọ́mọ̀ yàn pé kóun ó ṣègbè. Gbọ́ orin. Ìwọ ló kù kó yẹ ayé rẹ wò. Jésù tí ṣe ń tó yẹ kó ṣe. Ìwọ ló kù kó yẹ ayé rẹ wò. Kírísítẹ́nì, Jésù tí ṣe ń tó yẹ kó ṣe, ó jìyà nítorí rẹ̀, ó kú nítorí rẹ̀, nítorí rẹ̀ ló ṣe wá sáyé tó ṣe kú o. Ìwọ ló kù kó yẹ ayé rẹ wò. Jésù tí ṣe ń tó yẹ kó ṣe. Ìwọ ló kù kó yẹ ayé rẹ wò. Nínú ọ̀rọ̀ Ọlọ́run tó ń gbọ́ yìí, gbogbo ohun tó yẹ kí Jésù ó ṣe ló ti ṣe kó bá lè padà sọ́run. Ṣùgbọ́n tọ́ ọ bá kọ̀, tọ́ ọ bá ní ò ní jáwọ́ nínú àwọn ìwà pálapàla ọwọ́ rẹ̀, àwọn ìwà ẹ̀ṣẹ̀ ọwọ́ rẹ̀, tó ó kú ọwọ́ rẹ̀, ó kú ọwọ́ rẹ̀. A ti fi hàn ọ́, ọmọ ènìyàn, ohun tọ́lọ́run ń béèrè lọ́wọ́ rẹ̀, àlóore ti kéde o. Ẹ̀jẹ̀ rẹ̀ wà lórí rẹ̀ bí o bá kú láì ní Jésù.
Ẹ̀jẹ̀ rẹ̀ wà lórí rẹ̀ àti fi hàn ọ́, ọmọ ènìyàn. Ohun tọ́lọ́run béèrè lọ́wọ́ rẹ̀, alóore ti kéde o. Ẹ̀jẹ̀ rẹ̀ wà lórí rẹ̀ bí o bá kú láì ní Jésù. Ẹ̀jẹ̀ rẹ̀ wà lórí rẹ̀. Ẹ̀jẹ̀ rẹ̀ wà lórí ẹ bí ẹ̀jẹ̀ Júdásì ṣe wà lórí ẹ̀. Jésù gan ò fẹ́ kí Júdásì ò ṣègbé. Jésù pe Júdásì sí àkíyèsí ní ìgbà márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n ó ṣeni láàánú wípé Júdásì ò gba ìkìlọ̀. Ajá tó mí asọnù kò ní gbọ́ ìfẹ́ ọdẹ. Ajá tó mí asọnù kò ní gbọ́ ìfẹ́ ọdẹ o. Ẹni máa ṣe gbé kò ní gbọ́. Bí Ọlọ́run ṣe ń kí ìwọ náà nílọ̀ gẹ́gẹ́ bí ọmọ rẹ̀, gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì tí ò farahàn ní ìjọ, nínú ìjọ bí ọmọ Ọlọ́run, ṣùgbọ́n tí ọ̀run rí ọ gẹ́gẹ́ bí ẹni tó yàtọ̀. Ọlọ́run náà gbé ọ sákèésí. Gbogbo ọjọ́ Olúwa báyìí ni òun gbọ́ ìwàásù, ṣùgbọ́n ọ̀kọ́ bí ara sí. Bọ́ ọ bá tún gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lórí rédíò, ó sì yín pa. Irú ọ̀rọ̀ Ọlọ́run tó ń gbọ́ yìí tó gbé kú ò, gbé kú ò, mi ò ní ìdí ẹ̀. Kí ló fẹ́ kí Jésù ò tún sí? Kí ló fẹ́ kí Jésù ò tún sí? Kí ni Júdásì ń fẹ́ kí Jésù ò tún sí pẹ̀lú ọ̀rọ̀ ìkìlọ̀ bí ẹ̀ márùn-ún tí Jésù kí Júdásì nílọ̀ kó má bàa ṣègbé? Ṣùgbọ́n Júdásì mọ̀ọ́mọ̀ yàn láti ṣègbé. Ìkìlọ̀ àkọ́kọ́. Mo wí pé Júdásì rí, ẹ jẹ́ á kọ́kọ́ wo àwọn oore ọ̀fẹ́ tí Júdásì rí gbà. Ẹ jẹ́ á kọ́kọ́ wo àwọn oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ bíi mẹ́rin ni Júdásì rí gbà. Oore ọ̀fẹ́ bíi mẹ́rin ló rí gbà. One, oore ọ̀fẹ́ àkọ́kọ́, Júdásì rí Jésù ní ojúkorojú. Hallelujah. Oore ọ̀fẹ́ rírí Jésù lójúkorojú. Kí ló tó kẹ́yìn rí Jésù lójúkorojú? Ó rí oore ọ̀fẹ́ yẹ, kò sì ṣe àmúlò rẹ̀. Ìkejì, Júdásì rí oore ọ̀fẹ́ láti jẹ́ akápò láàrin àwọn ọmọ ẹ̀yìn Jésù. Praise the Lord. Yàtọ̀ sí àwọn 12 tí wọ́n mọ inú àti òde iṣẹ́ ìránṣẹ́ Jésù, àwọn ọmọ ẹ̀yìn míì tó wà tí wọ́n pọ̀ lọ súwà. Nínú wọn ni àwọn 70 tí a rán ní méjì méjì. Láàrin àwọn èèyàn yìí, ó ní Júdásì ti rí oore ọ̀fẹ́ láti jẹ́ akápò. Ọmọ ṣe o, ọmọ ṣe o, ṣùgbọ́n sí lò. Number 3, Júdásì rí oore ọ̀fẹ́ láti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ìrònúpìwàdà láti ẹnu Jésù, ṣùgbọ́n ó kọ̀ láti ṣègbé, kò gba ẹ̀kọ́ ìrònúpìwàdà. Number 4, ìkẹrin, Júdásì rí oore ọ̀fẹ́ ìkìlọ̀ ìkẹyìn gbà. Ibi tí mo ti fẹ́ mú ọ̀rọ̀ sọ̀rí ní ẹlẹ́ẹ̀kẹrin. Júdásì rí oore ọ̀fẹ́ ìkìlọ̀ ìkẹyìn gbà láti ọ̀dọ̀ Jésù, ṣùgbọ́n kò gbà. Ọ̀nà wo òní Jésù fi kì nílọ̀? Mo wí pé Jésù kì nílọ̀ ní ìgbà márùn-ún. Àkọ́kọ́, nínú ìwàásù Jésù ni ó ti sọ yányáyányá ní ìṣẹ́jú Júdásì wípé ẹnìkan ti ya èṣù láàrin àwọn ọmọ ẹ̀yìn òun. Júdásì sì gbọ́. Júdásì sì gbọ́. Jésù sọ fún ọmọ ẹ̀yìn ẹ̀ wípé ẹ̀yin 12 kọ́ mo á yàn, ṣùgbọ́n ẹnìkan nínú yín ó ti ya èṣù. Jọ́ọ̀nù, ìwé Jòhánù orí 60 ẹsẹ̀ 70 sí ẹsẹ̀ 71. Jésù dá wọn lóhùn pé ẹ̀yin 12 kọ́ ni mo yàn, ọ̀kan nínú yín kò wá sí ya èṣù. Kí la fẹ́ kí Jésù ò tún ṣe lórí Júdásì? Júdásì sì wà níbẹ̀, ó sì ń gbọ́. Júdásì ò sì ṣe àtúnṣe ọ̀nà rẹ̀. Bí ìwọ náà ti ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà, ń wà lábẹ́ Sunday school, òun wà ní abẹ́ ìwàásù, òun gbọ́ ìwàásù lórí rédíò, òun gbọ́ ní tẹlifíṣàn, òun wo ìwàásù ní social media, ayé rẹ̀ ò yí padà. Ìkan tún ni Ọlọ́run ń lò, tí Ọlọ́run tún ń lò lọ́wọ́lọ́wọ́ láti bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ó sì wà nínú ìṣẹ̀lẹ̀ àyà bíi Júdásì. Kí ló gbẹ̀yìn Júdásì? Júdásì ṣègbé ni.
Júdásì ṣègbé ni, kò sì ṣe àtúnṣe. Ìwọ lè ṣe àtúnṣe lónìí, o lè ṣe àtúnṣe lónìí. Tó wo ìkìlọ̀ ìkẹyìn kejì. Nígbà tí Júdásì ń fi ẹ̀hónú rẹ̀ hàn nípa bí Màríà ṣe ń da òróró ìkunra náádì sí Jésù lára, Jésù mọ̀ wípé nítorí owó tí Júdásì fẹ́ jí níbi títa òróró yìí ló ṣe mú ìmọ̀ràn pé káwọn ọ̀tà wá. Jésù kìlọ̀ fún, ṣùgbọ́n Júdásì ò gbọ́. Gbà tí Màríà mú òróró tí ń dà sí Jésù là, òróró alabasta, òróró tí ó wọ́n ní àkókò rẹ̀, òróró tí ó wọ́n ní àkókò rẹ̀, Júdásì wá sọ fún Jésù, "Jésù, owó rèé, sọ fún obìnrin kó má fi òróró ìṣòfò mọ́, káwọ́ lọ tà á, káwá lọ pín owó òun fún àwọn aláìní." Jésù mọ èrò ọkàn rẹ̀. Júdásì náà làbá rán, làbá fi òróró náàdì yẹn rán pé kó lọ tà á, kó lọ pín owó yẹn. Júdásì ọba kàn lọ tà á, yóò sì kó owó ń sápò ara rẹ̀, yóò sì wá padà sọ fún àwọn àpòstù, yóò wá fàbọ̀jẹ̀ fún Jésù wípé mo ti lọ pín owó yẹn. Irọ́ sì ni. Jésù wá sọ pé Júdásì, Júdásì, gbogbo ìgbàlẹ̀ ní àwọn aláìní lọ́dọ̀ tẹ́ ẹ lè nawọ́ sí wọn, ṣùgbọ́n èmi lẹ́ẹ̀ní nígbà gbogbo, èmi lẹ́ẹ̀ní nígbà gbogbo. Ah, ọ̀rọ̀ tó lé ní o. Ọ̀rọ̀ yẹn ń dojú kọ Júdásì, èmi ló ní nígbà gbogbo, òun tẹ̀lé wa, tẹ̀lé wa, ó tó jí akápò, tó jí ọmọ ẹ̀yìn, ṣùgbọ́n ò ní mi nígbà gbogbo. Ah, Kìrìsìtẹ́nì, à ń rí ọ bí ọmọ Ọlọ́run, ṣùgbọ́n ò ní Jésù nígbà gbogbo. Ìgbé ayé ṣubú síé ló ń gbé nínú ẹ̀mí. Ọmọ náà tó bá ti tọwọ́ bẹ̀sẹ̀, á tó sáré lọ́dọ̀ Ọlọ́run lọ béèrè fáànù. Ọwọ́ aṣọ ìgbé ayé ṣubú síé nínú ẹ̀mí di kò sé mọ́nì, kò sé mọ́nì. Kò sí ọ̀sẹ̀ kan tó ní ṣẹ̀ wọ́n fẹ́ mọ̀ sí ọjọ́ náà. Irú ìgbé ayé burúkú wo ló ń gbé yìí? Jésù sọ fún Júdásì pé èmi lẹ́ẹ̀ní ní ìgbà gbogbo. Ẹ tún jẹ́ wo ìkìlọ̀ kẹ́yìn, ìkìlọ̀ kẹ́yìn ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kẹta. Nígbà tí Júdásì ń fi ẹ̀wọ̀ òkè, mo ti sọ yẹ ìtọ́tẹ̀lé. Ẹ jẹ́ kí n fún wa ní ẹsẹ̀ Bíbélì o nípa ibi tí Júdásì ti mú àbá láti lọ ta òróró wá. Ó wà ní John 12:3 to 8, John 12:3 to 8. Ẹlẹ́ẹ̀kẹta, Jésù sọ ní àkókò tí ó ń wẹ ẹsẹ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ní ìṣẹ́jú Júdásì wípé kì í ṣe gbogbo wọn ni ó mọ́. Jésù sọ láàrin wọn, "Ẹ̀yin ọmọ ẹ̀yìn mi, ẹ wá o, láàrin ẹ̀yin 12 yìí, ẹnìkan ò mọ́ nínú yín. Èṣù ti bà ọkàn ẹnìkan jẹ́, gbogbo yín kọ́ lẹ mọ́, ẹnìkan bẹ́nu yín tí ò mọ́." Ha! Júdásì sì gbọ́, Júdásì sì gbọ́, Júdásì sì gbọ́. Yorùbá máa ń sọ wípé bí òwe bá jọ òwe ẹni, èèyàn á máa mọ̀ pé ah, èmi ni wọ́n ń pa òwe yìí mọ́. Bówe bá wá jòwe ẹni, èèyàn á máa dáhùn. Ṣùgbọ́n Júdásì wà nínú ìṣẹ̀lẹ̀ àyà. Owó tó fẹ́ rí gbà náà títa Jésù ló wà lọ́kàn rẹ̀. Kò sí ohunkóhun tí ẹnikẹ́ni lè bá sọ. Bó ṣe rí fún ọ̀pọ̀ ọmọ Ọlọ́run, àgbèrè tí wọ́n fẹ́ ṣe náà ni ó wà lọ́kàn wọn. Ìgbé fúkẹ́fúkẹ́ rárá tí ń bẹ lára wọn náà ni ó wà lọ́kàn wọn. Kò sí ní tẹ́lẹ̀ bá wọn sọ, wọn ò ní gbọ́. Ńṣe ni oníwàásù kàn mọ́, níṣe ni oníwàásù máa ń yín àgbàdo sẹ́yìn gbá lọ́kàn wọn. Wọ́n gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run bí ẹlẹ́ṣẹ̀, wọ́n gbọ́ ojúlówó ọ̀rọ̀ Ọlọ́run bí ẹlẹ́ṣẹ̀, ọ̀rọ̀ tó yẹ kó mú wọn wá, wọ́n sì tún kú òun wájú Ọlọ́run bí ẹlẹ́ṣẹ̀. Ó mà ṣe o. Jésù sọ ní àkókò tí ó wẹ ẹsẹ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ní ìṣẹ́jú Júdásì wípé kì í ṣe gbogbo wọn ni ó mọ́. John 13:9 to 11. Ìwé Jòhánù orí 13 ẹsẹ̀ 9 sí 11, ibẹ̀ lẹ́ẹ̀tì rí. Ẹ já wo ẹlẹ́ẹ̀kẹrin, ìkìlọ̀ ìkẹyìn eléyìí tí Júdásì rí gbà. Ní àkókò àṣẹ ìrékọjá, Jésù ṣe àpẹẹrẹ ìdánimọ̀ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ nípa ẹni tí yóò fi hàn ní àárín wọn, nípa bí ó ṣe fi òkèlè sí ẹnu Júdásì àti nípa bí ó ṣe dáhùn ìbéèrè tí Júdásì bí wípé, "Ìwọ wí." Jésù sọ fún ọmọ ẹ̀yìn ẹ̀ wípé ẹnìkan láàrin yín ò fi mí hàn. Àwọn ọmọ ẹ̀ wá bi Jésù wípé, "Jésù, ta ni láàrin wa?" Jésù wípé, "Ẹni tí mo bá fi òkèlè ọwọ́ mi tí mo bù tí mo bá fi sí lẹ́nu." Jésù sì mú òkèlè yẹn lọ sí ẹnu Júdásì. Ah! Júdásì sì gbà, ẹ̀mí burúkú yẹn sì wọ inú ẹ̀. Kí n la fẹ́ kí Jésù ó ṣe? Tó bá tiẹ̀ ti wà nínú àkọsílẹ̀ pé tí ó gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí Jésù ni wípé ẹnìkan ní ó ta Jésù, so wá yẹ kó jẹ́ Júdásì? Bíbélì ò ṣe àkọsílẹ̀ rẹ̀ wípé Júdásì ní yóò ta. Jésù sì ní ọmọ ẹ̀yìn kan. Jésù ní ọmọ ẹ̀yìn 12 nínú àwọn tí ọmọ inú àtòdé sẹ́rànṣẹ́ rẹ̀. Lẹ́yìn náà, ó tún ní àwọn 70 kan àti ọ̀pọ̀ yanturu àwọn obìnrin nínú sẹ́rànṣẹ́ rẹ̀. Gbogbo àwọn èèyàn wọ̀nyí, wọ́n ní ojúlówó ìgbàlà tòótọ́, wọ́n sì fi gbogbo ọkàn wọn tẹ̀lé olùgbàlà, àfi Júdásì. Ó tún tó àkókò kan nínú sẹ́rànṣẹ́ Jésù. Jésù gbé àní ẹnìkan nu yín ó ti gbàbọ̀dè, yóò fi mí o. Gbogbo wọn bi Jésù pé, "Èmi níbí, èmi níbí, èmi níbí?" Nígbà dí orí Júdásì, Júdásì wípé, "Jésù, ṣé èmi níbí?" Jésù wípé, "Ìwọ wí." Ṣé èyí ò tó kí Júdásì kó yí padà? Ṣé èyí ò tó fún Júdásì láti tún ọ̀nà rẹ̀ sí? John 13:21 to 30, ẹ lọ kà wí Jòhánù orí 13, ẹsẹ̀ 21 sí ẹsẹ̀ 30. John 13:21 to 30. Àti ìwé Matthew 26:20 to 25. Ìwé Matthew orí 26, ẹsẹ̀ 20 sí ẹsẹ̀ 25. Ẹ já wá wo ìkìlọ̀ ìkẹyìn bí mo ṣe mú ẹ̀kọ́ ìwá sí ìdánudúró. Ìkìlọ̀ ìkẹyìn tí Jésù ṣe fún Júdásì, number 5, ni Matthew ṣe àkọsílẹ̀ rẹ̀ nínú ìwé rẹ̀ nínú Matthew 26:47 to 50. Matthew 26:47 to 50, níbi tí Júdásì ti fa Jésù lé àwọn ọ̀tá rẹ̀ lọ́wọ́. Ọ̀rọ̀ Júdásì ọ̀sá àgbọ̀ náà, ṣé ọ̀rọ̀ tiẹ̀ ní ó sì gbọ́ báyìí lọ́wọ́ Jésù? Ọ̀gá akọrin oníṣẹ̀ṣẹ̀, ọmọ ẹgbẹ́ akọrin oníṣẹ̀ṣẹ̀, asọ́nà tí ń jalè, tí ń jí owó jọ, ṣé ọ̀rọ̀ rẹ̀ náà ó sì àgbọ́ lọ́wọ́ Jésù báyìí? Olùṣọ́ àgùntàn tí ń pa àgùntàn jẹ, ṣé ọ̀rọ̀ rẹ̀ ó sì gbọ́ lọ́wọ́ Jésù báyìí? Wòlíì tí ń wo ìwòkuwò, wòlíì tí ń rìnà rìkúrì, ṣé ọ̀rọ̀ rẹ̀ ó sì gbọ́ lọ́wọ́ Jésù báyìí? Ìránṣẹ́ Ọlọ́run tó padà di adigunjalè ní ọ̀nà ẹ̀rọ, di adigunjalè ní ọ̀nà ẹ̀rọ, ìránṣẹ́ Ọlọ́run tó di oníjìbìtì ní ọ̀nà ẹ̀rọ. Àwọn olè kan wà tí wọ́n fi ìbọn gba owó lọ́wọ́ àwọn ènìyàn. Àwọn olè kan wà bẹ́ẹ̀ ni tí wọ́n ń pa àwọn èèyàn kí wọ́n tó gba owó wọn, wọ́n ń pè wọ́n ní àwọn adigunjalè. Àwọn olè kan tó ti wà ní orí pẹpẹ lónìí, àwọn olóbọ́n, wọn ò lóbọ́n, ìran àdàdàmọ́dì ni wọ́n fi ń digunjalè gba owó lọ́wọ́ ọmọ ìjọ. Àwọn ohun tí Olúwa ò wí tí wọ́n fi ń kó ìpayà sọ́kàn àwọn ọmọ ìjọ. Àwọn ìsọjí tí ò sí ẹ̀mí mímọ́ ń bẹ tí wọ́n ń gbé kalẹ̀ nítorí òbítíbitì owó tí wọ́n ó rí gbà, nítorí ọkọ̀ tí wọ́n fẹ́ rà, nítorí ilé tí wọ́n fẹ́ kọ́. Àwọn báyìí lolúwa wí tí Olúwa ò sì sọ̀rọ̀. Àwọn adigunjalè ránṣẹ́ Ọlọ́run lórí pẹpẹ. Mo wí pé sáà sí ọ̀rọ̀ yín ó sì gbọ́ báyìí lọ́wọ́ Jésù. Òótọ́ ni wọ́n rí i pé dádì yìí ìyàwó kan ló ní, ìyàwó kan ni dádì ní, ṣùgbọ́n àlè wọn tó bíi mẹ́ta. Àmín lálẹ́ nínú ìjọ, àmín ní òde ìjọ. Sáà ṣé bẹ́ẹ̀ ṣe máa bá ìgbé ayé yín, bẹ́ẹ̀ ṣe máa bá lọ náà rè títí dé ìkóríta tọ́rọ̀ yín ò fi ní gbọ́ mọ́? Ṣẹ́ẹ̀sì ní sí àtúnṣe lónìí sá.
Ọ̀rọ̀ yìí ò yọ ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n jẹ́ obìnrin náà lẹ̀. Ẹlòmíín lòun ti gba èpè, ó sì fa ilé rẹ̀ ya pẹrẹgẹdẹ bí aṣọ. Sí ọ̀rọ̀ yín ó sì gbọ́ lọ́wọ́ Jésù báyìí. Àìmọye àwọn ladies evangelist, àìmọye àwọn prophetess tí wọ́n gba ọkọ ọmọ ìjọ, tí wọ́n gba ọkọ ọmọ ìjọ, ọkọ ọmọ ìjọ wọn gbà. Sí ọ̀rọ̀ yín ó sì gbọ́ lọ́wọ́ Jésù báyìí. Ìkìlọ̀ kẹyìn tí Jésù ṣe fún Júdásì, mo wí pé Matthew 26, Matthew 26:47 to 50, ó ṣe àkọsílẹ̀ rẹ̀ níbi tí Júdásì ti fa Jésù lé àwọn ọ̀tá rẹ̀ lọ́wọ́. Jésù bi Júdásì pé, ẹ̀gbọ́n ọ̀rẹ́ God, Jésù tó pe Júdásì ní ọ̀rẹ́, my friend, ọ̀rẹ́ mi, ha, ọ̀rẹ́ mi, nítorí kí ni ìwọ ṣe wá? Wọ́n mọ̀ sí o. Ẹ jẹ́ á gbé ọ̀rọ̀ yẹn yẹ̀ wò. Nítorí kí ni ìwọ ṣe wá? Matthew 26:50 òní gbólóhùn ọ̀rọ̀ yẹn wà. Kí ni ọ̀rọ̀ náà túmọ̀ sí fún ìgbàlà ẹ̀mí rẹ? Lo ìbéèrè tí Jésù béèrè yìí pẹ̀lú ìgbé ayé tí ìwọ náà ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀rẹ́, nítorí kí ni o ṣe wá? Ọ̀rọ̀ náà lè túmọ̀ sí, ẹ gbọ́ mi o, ọ̀rọ̀ náà lè túmọ̀ sí Júdásì, nítorí kí ni ìwọ ṣe wà lọ́dọ̀ mi tí ó sì kọ̀ láti di ẹni ìgbàlà? Júdásì, nítorí kí ló ṣe wà lọ́dọ̀ mi láti ìgbà yìí tó sì kọ̀ láti di ẹni ìgbàlà? Ọ̀rọ̀ náà wá jáde sí wọn náà báyìí. Kí ló dé tí wọn náà ń farahàn nù jọ ní gbogbo gbà tó sì kọ̀ láti di ẹni ìgbàlà? Kí ló dé tó jẹ́ òṣìṣẹ́ nínú ìjọ, tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, tó sì kọ̀ láti di ẹni ìgbàlà? Ó tún lè túmọ̀ sí Júdásì, nítorí kí ni ìwọ ṣe wà lọ́dọ̀ mi tí o sì tún fi ààyè gba Sátánì láti yá ọ lò? Ọ̀rọ̀ náà ń jáde sí ìwọ náà pé kí ló dé tó wà nù ìjọ láti gbà yìí tó o sì ń gbà kí Sátánì ọmọ yá ọ lò, tó o fi ń gbé ìgbé ayé ṣubú sí é nínú ẹ̀mí? Ọ̀rọ̀ náà tún lè túmọ̀ sí Júdásì, nítorí kí ni ìwọ ṣe wà lọ́dọ̀ mi tí o sì kọ̀ láti mórí délé? Ó ń bá ìwọ náà wí o. Nítorí kí ló ṣe sọ pé o jẹ́ Kìrìsìtẹ́nì tó sì ń farahàn ní ìjọ láti gbà yìí? Ṣùgbọ́n kí ni tí ìpè bá dún, tó wọnú ó lè padà sọ́hùn. Júdásì, nítorí kí ni ìwọ ṣe wà lọ́dọ̀ mi bí mo ti kìlọ̀ fún ọ tó, tó sì yí padà? Ọ̀rọ̀ náà jáde sí ìwọ náà. Nítorí kí ni o fi ń gbọ́ ìwàásù ní gbogbo ìgbà, ọ̀kan tó lò ń gbọ́ yìí, tó sì kọ̀ tó yí padà sí Olúwa? Ó tún lè túmọ̀ sí Júdásì, nítorí kí ni ìwọ ṣe wà lọ́dọ̀ mi tí àṣírí ìwà ìbàjẹ́ rẹ sì bò fún gbogbo àwọn ọmọ ẹ̀yìn tí ó kù títí fi di ìgbà tí ọ̀rọ̀ rẹ kò wà ní àtúnṣe mọ́ báyìí? Káì! Ọ̀rọ̀ náà jáde sí ọ. Kí ló dé tí ìwọ náà wà ní ọ̀dọ̀ Olúwa? Kí ló dé tó ń farahàn nù jọ? Kí ló dé tá a rí ọ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì tí ẹ̀ṣẹ̀ tó ń dá sí ìbò? Káì! Ẹ̀ṣẹ̀ rẹ bò, orí bò, ó dẹ̀ ń dà orí ẹ̀ṣẹ̀ yẹn bò bí Júdásì ṣe bo tiẹ̀ tí ọ̀ ń sí àwọn ọmọ ẹ̀yìn. Bí ìwọ náà ṣe ń dá ẹ̀ṣẹ̀ tí ó sì hàn sí ìjọ Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run tó ti gba dìgírì inú àgbèrè, èṣù sì ń bá ọ bò kó lè bá a fi ọ́ ṣẹ̀sín ayérayé. Èṣù ń bá ọ bò kó lè bá a fi ọ́ ṣẹ̀sín ayérayé. Èṣù ti kọ́ ọ lọ́nà tó gbà tí àṣírí rẹ̀ òfin ní tú. Báṣírí rẹ̀ ò bá tú nìyí, àṣírí rẹ̀ ó tú lọ́run.
Bí àṣírí rẹ ò bá tú níhìn yìí, àṣírí rẹ yóò tú lọ. Bí àṣírí rẹ ò bá tú ní àsìkò yìí, àṣírí rẹ yóò tú nígbà tí ìpè bá dún. Tí ìpè dún tó gbọ́ ṣùgbọ́n tó ò lè fò, tó ò lè lọ, ìgbà náà ni ayé ò tó mọ irú ìgbé ayé tó ń gbé. Ṣùgbọ́n ẹ̀pà ò ní bóró mọ́ fún ọ bí ò ṣe bóró fún Júdásì tọ́yẹ̀ fún tọ́rọ̀ rẹ̀ ò sì gbọ́ mọ́. Èṣù ń bọ̀ bò, inú rẹ̀ ń dùn. Èṣù ń bọ̀ bò, ń gbègbè ayé ẹ̀ṣẹ̀. Èṣù ń bọ̀ bò, àṣírí rẹ̀ ò tú, táyé rẹ̀ fẹ́ fi bàjẹ́ pátápátá. Ó tún lè túmọ̀ sí Júdásì, nítorí kí ni ìwọ ṣe wà lọ́dọ̀ mi tí ò fi ara rẹ̀ hàn bí áńgẹ́lì, ṣùgbọ́n tí ó jẹ́ wípé ẹni èṣù ni ọ́? Jésù sọ fún ọmọ ẹ̀yìn pé ìkànnì yín ti ya èṣù. A sì ń rí Júdásì bí áńgẹ́lì, bí ọmọ Ọlọ́run láàrin àwọn àpòstù. Àṣé ẹni èṣù ni. Ọ̀pọ̀ òṣìṣẹ́ náà jọ ló jẹ́ ẹni èṣù, ẹni èṣù, ẹni èṣù tí ń ṣiṣẹ́ f'Olúwa, àṣedànù níṣẹ́ rẹ̀. Ẹni ẹ̀ṣẹ̀ tó ń ṣiṣẹ́ f'Olúwa, àṣedànù níṣẹ́ rẹ̀. Pèrè lọ́mọ Ọlọ́run, ìgbé ayé rẹ̀ ìgbà kan tó ń gbé àtìgbà tó lóò ti gba Jésù kò wá sí yàtọ̀, àṣedànù níṣẹ́ rẹ̀. Jésù pè ọ́ ní ẹni èṣù. Ìránṣẹ́ Ọlọ́run tó ń gbé ìgbé ayé àmọ́ gbọ́dọ̀ gbé èyí sí dádì, tó ń gbé ìgbé ayé àmọ́ gbọ́dọ̀ gbé èyí sí mọ́mì, Jésù pè ọ́ ní ẹni èṣù. Gbogbo ẹ̀yin tẹ́ ń jẹ́ kí wọ́n tàpẹ̀tẹ̀ sí ìjọ Kristi Jésù lára pé àwọn náà wọ́n dẹ̀ pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run, Jésù pè ọ́ ní ẹni èṣù. Kí ló dé tó ń farahàn bí áńgẹ́lì ṣùgbọ́n tó jẹ́ pé ẹni èṣù ni ọ́? Jésù sọ fún ọmọ ẹ̀yìn ẹ̀ wípé ẹnìkan ń bẹ láàrin ẹ̀yin tó di ẹni èṣù. Ó tún lè túmọ̀ sí Júdásì, nítorí kí ni ìwọ ṣe wá sọ́dọ̀ mi tó fi pẹ́ lọ́dọ̀ mi, tó fi gbé ọ̀dọ̀ mi, tó fi tẹ̀lé mi lẹ́yìn pẹ̀lú ọgbọ̀n owó fàdákà tí ó fi ọ̀nà èrú kó pamọ́? Ọ̀dẹ̀ ń tọ́ mi lẹ́yìn, ó sì lọ́ọ́ ta mí. Kí ló dé tó jẹ́ wípé o wà lọ́dọ̀ mi lánàá, ó sì lọ́ọ́ tà mí lónìí? Àjọ jẹun àárọ̀ ni, ó sì lọ́ọ́ tà mí lọ́sàn-án yìí. Júdásì, ṣé ìwọ náà mọ bí o ti rin ìrìn àjò rẹ bọ́ bá kú ṣọ́ọ̀ṣì? Hallelujah. Ọmọ Ọlọ́run nù ṣọ́ọ̀ṣì, èṣù níta. Jésù ń pè ọ́ lónìí láti wá o. Mo wí pé bí Jésù ṣe kìlọ̀ fún Júdásì tó, síbẹ̀ ọ̀rọ̀ Júdásì ò gbọ́. Bí Jésù ṣe kìlọ̀ fún Júdásì tó, ọ̀rọ̀ Júdásì ò gbọ́. Àṣàyàn ọ̀rọ̀ náà wí pé bí a tilẹ̀ gbéná wàásù, ọmọ ègbé kò lè ṣàìmọ̀ ṣe ọmọ ègbé. Mo parí ọ̀rọ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ náà tòní sí ọ̀ràn tí ó lágbára jù nínú kí ènìyàn kùnà ojúlówó ìgbàlà ni ó wà nínú Matthew 7:21 to 23. Ọ̀ràn tó lágbára jù nínú ó ní ọ̀ràn tó lágbára jù nínú kí ènìyàn kùnà ojúlówó ìgbàlà la rí o nínú Matthew 7:21 to 23. Ọ̀ràn wo ni mo pè ní ọ̀ràn? Ọ̀rọ̀ Ọlọ́run náà wípé kì í ṣe gbogbo ẹni tí ń pè mí ní Olúwa Olúwa ni yóò wọ ìjọba ọ̀run, bí kò sí ẹni tí ń ṣe ìfẹ́ bàbá mi tí ń bẹ lọ́run. Number one. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni yóò wí fún mi ní ọjọ́ náà pé Olúwa Olúwa, àwa kò wá sọ tẹ́lẹ̀ ní orúkọ rẹ, àti orúkọ rẹ ni a fi lé àwọn ẹ̀mí èṣù jáde, àti ní orúkọ rẹ kí a fi ṣe ọ̀pọ̀ àwọn iṣẹ́ ìyanu. Tù kò ní ṣe pẹ̀lú orin tó ń kọ. Tó o bá ti lójúlówó gbàlà, ọkọrin dànù. Òfò ní gbogbo orin rẹ tó kọ, kò wúlò. Ọlọ́run kọ orin rẹ, ọkọ̀ ọ́ bá jẹ́ràn sí Ọlọ́run tó ò ní ojúlówó ìgbàlà. Ọlọ́run kọ ìpè rẹ, Ọlọ́run kọ ìjọ rẹ, Ọlọ́run kọ iṣẹ́ ìránṣẹ́ rẹ, ọkọ̀ ọ́. Tó bá jọmọ ìjọ tó lójúlówó ìgbàlà, Ọlọ́run kọ̀ ọ́, kọ gbogbo iṣẹ́ ìsìn rẹ̀. Ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run náà wá wípé nígbà náà ni èmi ó sì wí fún wọn, Jésù nú o, nígbà náà lèmi ó sì wí fún wọn pé èmi kò mọ̀ yín rí, káì, ẹ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Ó parí. Ọ̀ràn ni, ọ̀ràn ni. Tá ò bá lójúlówó ìgbàlà, ọ̀ràn ló dá.
Tó o bá gba Jésù lólúwa àtolùgbàlà rẹ, ọ̀ràn ló dá. Bọ́ ọ bá ṣiṣẹ́ Olúwa nínú ẹran ara ẹ̀ṣẹ̀ yìí, ọ̀ràn ló dá. Bí ẹran ara rẹ bá mú ọ dẹ́ṣẹ̀ ní gbogbo ìgbà, yóò padà kó bá ọ, ọ̀ràn ló dá. Àfi kí Jésù Olùgbàlà kó gbà ọ́ lọ́wọ́ ọ̀ràn eléyìí tí ẹ̀ṣẹ̀ tó ń tì ọ́ sí ní gbogbo ìgbà ní orúkọ Jésù. Ẹ darapọ̀ mọ́ Bible College, ilé ẹ̀kọ́ Bíbélì tó wà fún àwọn ẹni ìpè, tó wà fáwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn ọmọ Ọlọ́run àti àwọn òṣìṣẹ́ nínú ìjọ, pẹ̀lú 5,000 náírà fún owó ìgbaniwọlé. Àwa tí a bá fẹ́ mọ̀ kíkún nípa iléèwé yìí, ẹ bá mi sọ̀rọ̀ ní orí WhatsApp number mi. Bákan náà, a ní ilé ẹ̀kọ́ gbogbogbò General Bible Study, ọ̀fẹ́ ni, ẹ wá darapọ̀. Ibẹ̀ ni ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tá à ń gbọ́ yìí tó ti ń jáde. Ẹ̀yin náà lè ní àǹfààní láti máa rí gbà ní orí WhatsApp number yín. Àti Bible College àti General Bible Study wa, orí WhatsApp òní gbogbo rẹ̀ wà. +2348124247703 òní WhatsApp number tí ẹ ó fi mọ̀ nípa àwọn iléèwé méjèèjì yìí. Orúkọ tèmi ni olùkọ́ni àti ajínrere Ọlásùnkànmí Àlàbí. Jésù ń bọ̀. A ó tún máa pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀ bí Olúwa bá fẹ́. Àlàáfíà ní fún gbogbo yín lórúkọ Jésù. Ẹ má gbàgbé láti pín ọ̀rọ̀ Ọlọ́run eléyìí tí ẹ gbọ́ yìí o.